Ọ̀rọ̀ ẹni tí wọ́n ní ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ní ó fẹ́ fà kalẹ̀ gẹ́gẹ́ bí ààyò ẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó gbàjọba lọ́wọ́ ẹ̀ lọ́dún 2027, ọ̀rọ̀ náà máa ti ń di nǹkan nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Kódà, níṣe ni àwọn ẹgbẹ́ kan tiẹ̀ ti dìde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti ẹni tí wọ́n ní Mákindé fẹ́ fà kalẹ̀ náà, tí wọ́n sì ń lérí wípé ẹni náà kò tọ́ láti du ipò gómìnà nítorí pé wọ́n ti fi ẹ̀sùn àwọn àṣemáṣe kankan tẹ́lẹ̀, èyí tí wọ́n ló ṣeé ṣe kó ba orúkọ ẹgbẹ́ àwọn jẹ́ lásìkò ètò ìdìbò gómìnà ọdún tó ń bọ̀. Ẹ rántí pé kùrùkẹrẹ ètò ìdìbò gómìnà ó ti ń lágbára ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé lọ́dún tó ń bọ̀ gan-an ni ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé ni yóò gbé ìjọba sílẹ̀. Ṣé ẹ̀yin rántí pé ọdún 2019 ìní gómìnà Ṣèyí Mákindé ló gbégbá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì jáwé olúborí? Nígbà tó tún dọdún 2023 tí sáà àkọ́kọ́ Mákindé parí, ó tún díje du ipò gómìnà lẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ló tún jáwé olúborí, tó sì jẹ́ pé lọ́dún tó ń bọ̀, ìyẹn ọdún 2027, ìní sáà ọdún 7 ẹ̀ yóò parí tí ẹlòmíín yóò sì gba ìjọba lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí àṣà nínú òṣèlú Nàìjíríà pé ẹni tó bá ti fẹ́ gbéjọba sílẹ̀, wọ́n máa ń wù wọ́n láti fa ààyò wọn sílẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́, ìní wọn ń dúró náà retí ẹni tí Mákindé yóò fà sílẹ̀ gẹ́gẹ́ bí ààyò ẹ̀ láti gba ìjọba lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé ọkùnrin kan tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, kódà tó jẹ́ kọmíṣánná ọrọ̀ ajé láyé ìjọba olóògbé Isiaka Abiola Ajimobi ti ẹgbẹ́ òṣèlú APC, ìyún ẹni tí wọ́n pè ní Bímbọ́ Adékànbí, òǹgànàmà ní Mákindé fẹ́ yàn láti jẹ́ ẹni tí ó gba ipò lọ́wọ́ ẹ̀. Eléyìí gan la máa gbọ́ pé ó ti ń fa ìkùnsínú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tánà ń fapá jánu pé ó ṣe jẹ́ Bímbọ́ Adékànbí gan ìní Mákindé yóò lò nírú àsìkò yìí pẹ̀lú báwọn ṣe ti pẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó wá jẹ́ pé ẹni tó ṣẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó kọjá ìní ó fẹ́ lò. Ẹ sì rántí pé àwọn olùdíje tí wọ́n ti fi ìfẹ́ hàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Mákindé wà láti díje du ipò gómìnà ní ọdún tó ń bọ̀, àwọn ni Honourable Saheed Akínadé Fìjàbí, Ààrẹ Isiaka Abiola Ọlágúnjú tó jẹ́ àgbà agbẹjọ́rò, Senior Advocate of Nigeria, SAN, Ọ̀jọ̀gbọ́n Dahood Sanya Sangodoyin, Olóyè Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, Ọ̀gbẹ́ni Adéjùmọ̀bí Samuel Adémọ́lá àti Ambassador Abdulsabiu Abiola Ọláwọ̀rẹ́. Àwọn wọ̀nyí ìlà gbọ́ pé wọ́n ti fi ìfẹ́ hàn láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tí wọ́n ní Bímbọ́ Adékànbí ní ààyò tí Mákindé fẹ́ yàn. Ilé ìgbà ló sì fa ìkùnsínú, nítorí tí wọ́n ní báwo lẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò nínú PDP láì tí ìpọ́dún kan, nínú APC láì tí ìpọ́dún kan, ni ó wàá di olùdíje fún PDP, tá a sì gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń fa ìkùnsínú gidigidi.